Rí pé igi bá ọ níbi erí, àìgbọ́rọ̀ rẹ ni o. Bí bílálà bá bá ọ níbi ìdètí, àìgbọ́rọ̀ rẹ ni o. Ọ̀sìnú àwọn tán ní yóò pàdé ìmáàmù, dìde dúró sán, sì máa wo bí wọ́n ti ń wọlé pẹ̀lú ìkẹ́ àpọ́nlé, kọ́ ọ sì jòkó padà wọ́n ti kọjá dèdè ibi tí wọ́n wà wọn. Gbogbo wa ní ká dìde dúró, àmọ́ bábá tí ń rìn kọjá ibi tí wọ́n wà, máa jòkó, ọtí kí wọ́n nu. Ọba ní tí igi bá ọ níbi ẹ̀gbẹ́ tí àìgbọ́rọ̀ rẹ ni o. Marhaba ahlan bi OON فاق أكرانا علوما غوثنا يا بشير العلم دكتور الأولى لا مثلك فيما قد مضى.
مرحبا أهلا بأوان
Ẹlẹ́kọ̀ọ́ tẹ́ bí síkà àbẹ̀yìn torí Ọlọ́run ẹ̀sìn kúrò mẹ́.
أهلا بأوان فاق أكرانا
علوما غوثنا.
يا بشير العلم
دكتور الأولى
لا مثلك فيما قد مضى.
وإلى الملوي عبد الله من جده يوسف ملوي التقى، منبع العرفان در في النهى، منطقي بلغي فخرنا.
مرحبا أهلا بأوان مرحبا أهلا بأوان فاق
أكرانا علوما غوثنا.
يا بشير العلم
دكتور الأولى.
لا مثلك فيما قد مضى.
وإلى الشيخ بتور من حجاب إنه شاب يفوق الكبراء.
صاحب الشرفين أمة وأبا.
Wallahi nísùúrù gbogbo ẹtí wọn bẹ wájú bàbá mọ́mù tó lẹ́tọ̀ọ́ síbẹ̀ kó mẹ́ nísìnyí lákòókò mẹ́ ọ́fíìsà lẹ́yìn àwọn tí wọ́n jòkó yìí, gbogbo ẹni ó dúró kókó mẹ́. Ẹ dákun. Ẹ dákun, gbogbo ẹni ó wà mí wáyà tí mo fẹ́ máa fà yìí, tí wáyà bá ń bẹ́ ń dì rẹ, ẹ dákun, tí wáyà bá ń bẹ́ ń dì rẹ, ìwúlò rẹ wà mí. Ẹ ṣeun.
Alikali wọ́n ní ká lọ jòkó, wọ́n ní ká lọ jòkó, wọ́n ní ká lọ jòkó. Wọ́n láwọn náà kí ẹ lọ jòkó lẹ̀ ẹ lọ jòkó. Ẹ wá bàbá. Alikali. Alikali.
Ètò náà fẹ́ bẹ̀rẹ̀ nísìnyí. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé gbogbo wa ni àti ìrètí bàbá àmọ́ máa gbà. Lẹ́yìn àwọn tí wọ́n ń bẹ wájú wọn yìí, dákun ọ̀ ní láǹfààní àti wọ bí wá kí ẹnìkankan mọ́. Bàbá ní gbogbo wa làwọn kí. Tọ́ ẹni tí wọ́n mẹ́rin tí ń rìn bọ́ọ̀lù kó bẹ̀rẹ̀. Ń bọ̀ ń bọ̀, wọ́n wà á. Ẹ dákun, kí á kó mẹ́rin nísìnyí.
Wọ́n gbà ìmọ̀ yín lọ́wọ́. Wọ́n gbà ìmọ̀ yín lọ́wọ́.
The representative of His Excellency, the first citizen of Kwara State, Governor Abdulrahman Abdulrazak, Wọ́n ń bọ̀ wá kí bàbá. Lẹ́yìn wọn, lẹ́yìn àwọn tí wọ́n ń sojú gómìnà Ṣéfù Kádìríyà, ètò wọn wà nínú ìjòkó ìtẹ́lẹ̀ tí bàbá wa mọ́mọ́ àgbà sì ti fọwọ́ sí i gẹ́gẹ́ báwọn elétò ti propose rẹ̀.
Aláàjì, ẹ mójútó bẹ̀rẹ̀.
Àwọn bàbá mọ́mọ́lé wọ́n fẹ́ rán wọn sẹ́kàn nísìnyí. Àwa rí gẹ́bí tí ń lọ tí àwọn èèyàn ń lọ tí wọ́n ń bọ̀ yìí. Bàbá mọ́mọ́lé ní ìṣẹ́jú 2 sí 3 kí jòkó yóò fi farabalẹ̀ kí wọ́n kí bàbá káàbọ̀ káwa máa lọ síbi ètò ìbẹ̀rẹ̀. Gbogbo ẹni tí ń bẹ ń jòkó yìí.
Àgbà Imamul Akbar tí wọ́n wọlé nísìnyí, wọ́n ní kí gbogbo akáni Allahu Akbar.
Allahu Akbar.
Ohun ìgbé Ọlọ́run tóbi yẹn ó kéré púpọ̀.
Allahu Akbar.
Gbogbo ẹni ọba mọ̀ pé níjọ́ kan níjọ́ kan òun náà ó di ẹni ẹ̀sìn. Níjọ́ wo là á máa dé ní ẹ̀sìn? Òun náà níjọ́ téèyàn bá dá gbogbo tọ́lọ́run fún yàn, téèyàn bá dá alẹ́ sáyé.
Allah.
Ìgbé Ọlọ́run tóbi yẹn, bàbá ìmáàmù àgbà Al-Akbar, wọ́n ló kéré púpọ̀. Wọ́n ní ká pariwo Ọlọ́run náà dáadáa lẹ́ẹ̀kan sí pé Allahu Akbar.
Allahu Akbar.
Èrò ló pọ̀ yìí, nígbà tí ó bá fi dọ̀la ànírìn nìkan mọ́.
Ya man bi dunya ustagal.
Ọba ní sèkìlì yìí ṣe ọ rí, kò sí ẹlòmíì rí ní fi ń tojọ́ wẹ́wẹ́ ń tó dáa nínú ilé ẹlòmíì ò tí bàjẹ́ ní òjò mọ̀ pé kìnìún yìí bàjẹ́ fún wa.
Allah.
Láàrin ọdún 5 síra wọn ní ń bẹ láàrin Nakibul Ashraf tànà àti Maulana Sheikh Shazili.
Allah ta'ala anhu.
15 years síra wọn ní ń bẹ láàrin 20 years ní ń bẹ láàrin Maulana Amirul Jaysh àti Maulana Sheikh Shazili. Jọ tí wọ́n ń ṣe fìdáwò Maulana Sheikh Shazili, àbá Amirul Jaysh ni wọ́n ń ka biography wọn jọ náà. Kán wá sọ fún wọn jọ náà wípé ó nílò ju 20 ọdún lọ tí wọ́n fi ka tiẹ̀ náà lẹ́yìn rẹ̀.
Allah.
Ó yẹ ká farabalẹ̀ dáadáa, ẹ dákun. Àfàmùsà ti kú.
Ya man bi dunya ustagal.
Ikú ni gbogbo tí wọ́n dá ilé ti di tẹlòmíì. Ọdún wo ló kù tí wọ́n kú? Oṣù wo ni? Ọ̀sẹ̀ wo ni? Àsìkò wo ni? Táwa farabalẹ̀ fọlọ́hún. Wassalamu alaikum wa rahmatullah.
Pẹ̀lú ìfarabalẹ̀ tí wọ́n ti bẹ̀ wá lórí ẹ̀yìn náà láwọn fi lọ bí àdúrà bẹ̀rẹ̀.
والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره. الحمد لله رب العالمين. آمين. Bàbá àmọ́mọ́ àgbà wọ́n ní o dákun. Bàbá àmọ́mọ́ àgbà wọ́n ní gbogbo ìwọ tó ń bẹ ní lẹ́yìn iná là ń bá wípé kó dákun. Bàbá àmọ́mọ́ àgbà wọ́n ní gbogbo wa tá ń bẹ ní ènìyàn yéènìyàn iná là á ṣe. Wọ́n ní káwá Yorùbá níbi Muhammad ẹ̀ka sí i.
Wa sallam, sallallahu alayhi wa sallam.
Àmì wọn náà ká yọ gòkè dáadáa ńgbà mẹ́ta. Salatul Fati. Àmín. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. Al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa. Nasir al-haqqi bil-haqqi wal hadi ila siratika al-mustaqim. Wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Amina. Amina. Amina ya Allah. Dáadáa sàlátù wáyé. Dáadáa. Ọlọ́run bá mú bá nẹ́bùrà Muhammad sallallahu alaihi wa sallam ní kí á ti gẹ̀ lọ́lá àti ọ̀là gbogbo àlùbáríkà Ọlọ́run àti yọ́nú Ọlọ́run àti ìbò àṣírí Ọlọ́run. Ọ̀nà méjèèjì yìí iná ni ọmọ bá bí sójò rọ̀ síbùsọ̀ nẹ́bùrà Muhammad lónìí tá à ń ṣe yìí kó sì má dà fún lọ́jọ́ gbẹ̀ngẹ̀ àlìkìyàmà.
Àmín.
Àmọ́ kọ́lọ́run àbí ọmọ bá sọ́dọ̀ tún ní gbogbo tó kéré tí ò tó ìṣẹ́jú kan fún ànábùwà Muhammad fún lọ́jọ́ gbẹ̀ngẹ̀ àlìkìyàmà. Ọ̀la mímí rẹ mẹ́ta mẹ́ta. Amínà, amínà, amínà ya Allah. Àbẹ̀lẹ̀ nǹkan dákun kó bá wa ṣe bẹ́ẹ̀ fáwọn ará ilé ànábùwà Muhammad. Dákun Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fáwọn ọ̀rẹ́ ànábùwà Muhammad. Dákun máa bá a ṣe bẹ́ẹ̀ fáwọn mùmínì ní òdodo tí wọ́n tẹ̀lé ànábùwà Muhammad láti ọjọ́ àkọ́kọ́ lọ́jọ́ tòní látọjọ́ òní fáwọn ọjọ́ gbẹ̀ngẹ̀ àlìkìyàmà. Èmi rẹ pàápàá dákun Ọlọ́run má yọ wálẹ̀ láàrin wọn. Ọlá mi wa mẹ́ta mẹ́ta. Amínà, amínà, amínà ya Allah. Salatul Fati. Àmín. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. Al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa. Nasir al-haqqi bil-haqqi wal hadi ila siratika al-mustaqim. Wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Amina, amina, amina ya Allah. Bàbá mi wọn láti ní abáyé fúnra wa. Sallallahu alaihi wasallam. Bàbá mọ́mọ́ àgbà wọn láwọn tá a tọrọ fún ni. Àwọn lólórí ilé àkọ́kọ́. Gbogbo àwọn táwọn tọrọ fún wọn yìí. Àwọn náà ṣoríire láti ọ̀dọ̀ wọn. Àwọn àmì làwọn fún wọn bẹ lọ́hùn. Ẹ̀bí Ọlọ́run wa gángan. Àtúnfíbí Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Àtúnfíbí Ọlọ́run. Al-Qur'anul Karim. Àbíbí Ọlọ́run. Dákun Ọlọ́run. Àtúnbí ọ̀sẹ̀ sùúrù. Àlùfáà wa, ọmọ ìyá wa, olólùfẹ́ wa, èèyàn dáadáa láàrin wa, Sheikhul Islam Alhaji Hamza Yusuf Alibi rahimahullahu ta'ala.
Àmín.
Dákun Ọlọ́run bá foríjì.
Àmín.
Dákun Ọlọ́run bá kẹ́.
Àmín.
Dákun Ọlọ́run bá mójúkó fún.
Àmín.
Dákun Ọlọ́run bá bò láṣìírí.
Àmín.
Àmì èmi rẹ kó gòkè nígbà mẹ́ta. Àmínà, àmínà, àmínà ya Allah.
Ọlá gbogbo àwọn tó ti ṣe ń tá a béèrè lọ́dọ̀ rẹ̀ yìí fún pátá àfiwọ́n bí ọ dákun Ọlọ́run dá wa lóhùn. Ọlá àwọn tó ń tún ṣe é fún lọ́wọ́ àfiwọ́n bí ọ dákun Ọlọ́run bá dá lóhùn. Ọlá àwọn àmì tó tún padà ṣe bẹ́ẹ̀ fún lẹ́yìn tìsín àfiwọ́n bí ọ dákun Ọlọ́run bá a ṣe bẹ́ẹ̀ fún un. Dákun gbogbo wa ká ṣe àmì mẹ́ta tuntun míì. Amínà, Amínà, Amínà ya Allah. Bàbá àmọ́ wọn ní látẹnu èmi rẹ̀. Bisimilayi kul huwa Allahu ẹyọ kan, àtàhíyátù lillahi ẹyọ kan. Dákúnjẹ́nu wọ́kọ̀ lórí ìbéèrè wa yìí. Ọ̀yá o, bisimilayi Rahman rahim. Kul huwa Allahu ahadu, Allahu samadu, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahadu. Àmín. Bisimilayi Rahman rahim. Attahiyatu lillah, azzakiyatu lillah, atayibatu salawatu lillah. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àmín wa mẹ́ta.
Amina. Amina. Amina ya Allah.
Èsì. Bàbá wa àmọ́ wọn ní ìjókòó wa yìí. Ìjókòó ìmọ̀ ni nítorí onímọ̀ tòótọ́ náà la torí ẹ̀ jókòó torí ohun ẹni tí àáfàá wa ìmáàmù wa yìí rọ̀ mọ́ nínú ìgbésí ayé wọn tẹ́ wá rí báyìí, òun náà ní ìfẹ́ ànábùwà Muhammad sallallahu alaihi wasallam. Bàbá àmọ́ oníkájú bá ànábì kó kún kẹlẹ́ mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Àmín mẹ́ta.
Amina. Amina. Amina ya Allah.
Fún gbogbo ìgbésí ayé rẹ̀. Bàbá àmọ́mọ́ àgbà wọ́n ní orúkọ tàwọn táwọn sọ nígbà tí wọ́n ń bẹ láyé. Òun ní Habibu Habibi Rahman. Iná ló kọ táwọn sọ wọ́n. Nítorí pé Habibu Rahman Anabiwa Muhammadu nuni sallallahu alaihi wasallam dópin yányá. Iná ni àlùfáà wa yìí, ṣéèkù wa yìí ló fi fẹ́ràn ní Muhammad sallallahu alaihi wasallam dópin. Iná ni wọ́n fẹ́ràn ànábì. Kọ́dà gbogbo ẹ̀kọ́ wọn tí wọ́n ń lò nínú sẹ̀mí ayé wọn nínú agbo ìbí ànábì Muhammad ni wọ́n ti ń lò. Bàbá wa mọ́mọ́ àgbà wọ́n ní làwọn bá ń kúnkún bí ń pè wọ́n ní Habibu Habibi Rahman, nítorí pé ìmáàmù rẹ̀ hadithi ni wọ́n fún gbogbo 24/7 àbá wa náà lọ́kànkan wọn, kọ́dà ní kọ̀kọ̀ wọn. Eléyìí náà ó tó wòye sí láàrin bẹ̀ fún èmi rẹ̀. Àfàìlódìmọ̀ ànábùwà Muhammad sallallahu alaihi wa sallam iná ló ní líléwọ̀. Wọn náà bá wa yìí dì máa nábì ni wọ́n bá wọlé kóró sọ́dọ̀ sí Ọlọ́run sallallahu alaihi wa sallam. Bàbá ìmáàmù àgbà wọn ní kémi rẹ̀ náà ká kíyèsí. Wọ́n ní náà làwọn fi ń wí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, gígùn lọ rẹ́kẹ́tẹ́ ìjókòólẹ̀ wà yìí. Bàbá wa ìmáàmù àgbà wọn ní náà kọ́ la bùkátà. Níta bùkátà ń bẹ̀, òun náà ní kíkún rẹ́rẹ́. Nígbà tó ṣe pé Ọlọ́run ló ti kún un rẹ́rẹ́, tọ́wájú rọrùn fẹ́mi rẹ láti ṣe báyìí. Bàbá mọ́mọ́ àgbà wọn ní gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí tá a jókòó jọ bí. Wọ́n ní ẹ̀dá wọn ló ń pè naam. Bàbá àmọ́ wọn láwọn fẹ́ bí nǹkan kan hàn wá nínú àṣírí ńlá tọ́lọ̀ fi gbé Sheikhul Islam Al-Imam Hamza tó sílé tọ́lọ̀ ń lọ yìí tó fi gbé dúró kálíbà kíyèsí lápapọ̀ wa. Wọ́n ní náà lọ́fà táwọn fi fẹ́ fi hàn wá o. Wọ́n ní ká dákun ká kíyèsí. Bàbá ẹ̀mọ́ wọn ní wà nílùú Ọlọ́run kan nínú àwọn awliya ńlá subhanahu wa ta'ala. Wọ́n ní wọ́n ń pè wàlíyì náà ní Ibnu Sina. Bàbá àmọ́mọ́ àgbà wọn ní gbogbo ibi tó wà tó ń ti ń gbọ́ wa pẹ̀lú àdúrà táǹsì. Wọ́n ní ó sọ wípé Rahimahullahu ta'ala. Níbẹ̀ nígbà mẹ́ta. Rahimahullahu ta'ala. Rahimahullahu ta'ala. Rahimahullahu ta'ala. Àmín wa mẹ́ta.
Amina. Amina. Amina ya Allah.
Bàbá wa máa wọn ní ká sọ pé wàábídìláhùnmá àlẹ́nà min barakatihi. Nígbà mẹ́ta mi. Wàábídìláhùnmá àlẹ́nà min barakatihi. Wàábídìláhùnmá àlẹ́nà min barakatihi. Wàábídìláhùnmá àlẹ́nà min barakatihi. Àmín wa mẹ́ta.
Amina. Amina. Amina ya Allah.
Bisimilahi kul huwa Allahu ẹyọkan. Àmín. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahadu. Allahu samadu. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadu. Àmín mẹ́ta.
Amina. Amina ya Allah.
Bàbá náà ní ẹnìkan tí máa ṣe àdúrà láàárọ̀ rẹ̀. Èyí tó bá ṣe láàárọ̀ ládùúrà, òun náà ló tún. Àwọn àgbà ara rẹ̀ rárá o, ẹyọ kan ṣoṣo náà làdúrà rẹ̀. Wọ́n bá jí láàárọ̀, ọ̀kan náà ni ó ṣe ládùúrà, bẹ́ẹ̀ náà ni lọ́sàn-án, kọ́dà bọ́ bá tún di lálẹ́. Jàmá.
Bàbá wa mọ́mọ́ àgbà wọn ní kó bá tún jí lóru gànjọ́, ọ̀kan náà ni ó ṣe ládùúgbà. Bàbá wa mọ́mọ́ àgbà wọn ní tí máa ṣe ládùúgbà ni.
A ní Allahumma habli hayatan aridatan wa in lam takun tawila. Láàárọ̀ gbọ́dọ̀ sàn gbọ́dọ̀ alẹ́, àkókò yòówù tó bá tají lóru, dìde nàró ṣàdúrà, àní Allahumma habli hayatan aridatan wa in lam takun tawila. Àmín. Yóò sì fi tó wulẹ̀ ń bá sàmì rẹ̀ lọ nù. Àwọn alágbọ̀ọ́yé, àwọn alámọ̀yé, wọn á bá wa tú pé n ti ń jẹ́ bó ti wí o, òun ni hayatan aridatan wa in lam takun tawila. Ìsẹ̀mí tó gbá àlà, tó gboko, tó gbòkè, tó gbalẹ̀, tó gba òfurufú, àwọn ni wa in lam takun tawila. Kọ́dà bí ó gùn, òun ò béèrè kò dúdú, ọ̀dà àwọn láàmú, kọ́sà jẹ́ pé ìran ìgbàdúrà òun kò gùn òun. Taj. Wọ́n ní ntí jẹ́ bẹ́ẹ̀ nù hayatan ganiyatan bitafkir wal intaj. Sẹ́mi pé Ọlọ́run sọ pé Anabi Muhammad àwọn kan lẹ́dùn ladina yatafakkaruna fi khalqi samawati wal ardi rabbana ma khalaqta hadha batilan subhanak subhanaka faqina adhaban nar. Sẹ̀mí tọ́jú abọ́rọ̀ pẹ̀lú tafkir, ká máa ronú nípa àwọn ẹ̀dá Ọlọ́run tá a wá ti bẹ̀ẹ́ máa ọbẹ̀ ẹlẹ́dàá wal intaj tọ́jà alábíàmọ́ tó á bí àwọn ọmọ rẹ̀ kété. Èmi rẹ̀ bàbá wò wò àwọn tọ́lọ̀ ń bò nínú ẹ̀ tó tó wa láti fi rí àgbọ́yé rẹ̀ náà làwọn méjèèjì wa wọ́n fẹ́ dákọ̀ yìí. Òun yìí sì jọ kan lára àwọn ọmọ wọn. Maulana Sheikhul Islam Sheikh Muhammad Kamaluddin Habibullah Al-Adabi. Sheikh al-Islam Sheikh Adam Abdallah Habibullah Al-Ilori. Ìsẹ̀mí wọn lọ́nà nǹkan méjèèjì tá a wí yìí ó kò dà síbẹ̀ fún wọn. Irúfẹ́ bẹ́ẹ̀ tí ẹni tí mo dárúkọ ní ń tọrọ lọ́lọ́run bu àwọn. Irú sẹ̀mí o, ó mú wọn máa bẹ ńgbà tí wọ́n ń bẹ. Irú sẹ̀mí o, ó mú wọn máa bẹ ńgbà tí wọ́n ò sí mọ́. Àìsí mọ́ wọn gan, wọ́n tún bẹ dáa jùgbà tí wọ́n.
Bẹ láyé pàápàá lọ. Ní Ọlọ́run fi ṣe ọ̀rẹ́ ìta fún ọmọ wọn yìí. Iná Ọlọ́run fi sọ̀rọ̀ ìta fún ọmọ wọn yìí. Ìṣẹ̀mínú èyí tó ṣe pé hayatan àrídọ̀ wàyí lam takun tawila. Ní Ọlọ́run bu àfáwà alimam Hamza almarhum. Ṣe tó ṣe gbà wọn gbogbo orin ló ti ṣe fún un tí ẹ dá níhìn báyìí tí ẹ ti dá lọ́hùn. Tí ẹ ti dá báyìí tí ẹ ó ti dá níhìn tí ẹ ti dá lọ́hùn.
آمين.
Ọlọ́run jọ máa lọ bẹ́ẹ̀ gbófo gbére káwọn kése.
آمين.
Lọ́wọ́ wa wọlé abẹ́
Àmín.
ẹ̀hìn rẹ̀ Ọlọ́run jọ tún máa dá lọ gbére.
آمين.
Bí ẹ̀hìn àwọn méjèèjì tá a dákọ̀ yìí
آمين.
kọ́jọ́ bàjẹ́.
آمين.
Ọlọ́run ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Èyí ni àrímúlọ́wọ́ wa náà sì ni ìfojúsùn wa sì ní ìpéjọ wa lélẹ́rí lọ́dá lélẹ́rí. Ìní àtòrí ẹ̀jókòó àbá ti ṣe báwọn bùkátà ti bíyà Ọlọ́run jọ máa bíyà lọ gbére.
آمين.
Ọlọ́run nàbì alayhi salatu salam. Mo tó filẹ̀ ọjọ́ bàjẹ́.
Àmín àbárúkọ láyé ìmáàmù.
Mo tó filẹ̀ yẹ́nyẹ́ látọ̀dọ̀ òbí àtàwọn ọmọ
آمين.
àtàwọn ọmọ kéwú àti àwọn ará àti àwọn ọ̀rẹ́ àtàwọn olóore àtàwọn alábàáṣepọ̀ dáadáa àtàwọn ìyàwó.
آمين. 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 آمين.
Níta tó yẹ ìdókòwò nù ètò sì bá mú ẹ̀dá kùtù Ọlọ́run àtàná Muhammad sallallahu alaihi wa sallam ibi tó wà ń gbólóhùn àmì wa mẹ́ta mẹ́ta.
صلى الله عليه وسلم. آمين. آمين. آمين يا الله.
Iṣẹ́ fún mi. Qul huwa Allah at-tahiyyatu lillah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. التحيات لله الزاكيات لله الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. آمين. ومتى
آمين. آمين. آمين يا الله.
سبحان ربك رب
العزة عما يصفون
وسلام على
المرسلين الحمد لله رب العالمين.
Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lẹ́yìn bàbá àmọ́mọ́ àgbà yìí. Ee, dákun torí tọ́ Ọlọ́run, dákun má jẹ́ ìdààmú fún wa. Ọlọ́run ní fàyè dààmú ìwọ náà.
آمين.
Ẹ dákun, bàbá tí ń ṣàdúrà àmín ni kí wọ́n máa ṣe má tún jẹ́ dààmú fún ibi ìmọ̀ dákun. Àdúrà tí bàbá àmọ́ máa gbà ṣe tó kálé tó kákò yìí, èyí tí gbogbo wọn ló jọ ṣe ni wípé àjọṣe àmín mẹ́ta lórí àdúrà tí mo wí yìí. Gbogbo àdúrà tí bàbá àmọ́ máa gbà tọrọ fún wa, Ọlọ́run jẹ́ kí tiwọn náà gbà mẹ́.
Àmín.
Àmín wa mẹ́ta mẹ́ta.
Àmín.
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 Àmín ya Allah.
Lílé tí ò sí yẹn nú àwọn kọ̀ọ̀kan nídìí tí wọ́n bá wọlé bí òkè wọn. Tọ̀. Honorable protocol ló wá ṣẹlẹ̀ báwọn nísìnyí. Protocol náà sì nú.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون. ولولا إذا بلغت الحلقوم ولولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون. ونحن أقرب إليه منكم ولكن
La yash'urun.
لا يشعرون. ولكن لا تبصرون. فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين. فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم. فروح وريحان وجنة نعيم. وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين. وأما إن كان للمكذبين الضالين فنزل من حميم وتصلية الجحيم. إن هذا لهو الحق اليقين. فسبح باسم ربك العظيم.
Allahu akbar
Bàbá àwọn máa gbà fún tẹ́lẹ̀ tó Kwara, wọ́n ní àlùfáà wa ajá náà sì tán kálukú àánú yìí. Wọ́n lè ké dáa, ẹ sì ṣe ohun tẹ́ ẹja gba aládàá kéké dáa tá a bọ́ sínú hubba kọ́rí alukur'an. Wal Qur'an yal'anuhu. Wọ́n ní àlùbáríkà yín kọ́lọ́njú pọ̀ sí.
Àmín.
Wọ́n ní gbogbo bẹ́ẹ̀ ti ké yìí. Ó yí Ọlọ́run pàápàá nínú. Ó yọ àwọn ẹ̀dá Ọlọ́run nínú. Abẹ́kí Ọlọ́run bá wa gba gbogbo ẹ̀. Ó sọ ọ́ di ọ̀tún kẹ́,
Àmín.
ọ̀tún gẹ̀.
Àmín.
Ó sọ ọ́ di ọlá àtọlà.
Àmín.
Ọ̀tún ìyọ́nú rẹ̀ àti ọ̀tún bíbọ̀ àṣírí rẹ̀.
Àmín.
Ó sọ ọ́ dòjò.
Àmín.
Kó máa rọ̀ sí bùsùn àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé rẹ̀, àtàwọn ọ̀rẹ́ rẹ̀.
Àmín. Àmín.
Kó wá wọlé agbègbè wọn kó máa fi sójò rọ̀. Òjò àforíjì,
Àmín.
òjò kẹ́, òjò yọ́nù, àmójúkúò àti ìbò àṣírí márààrún yìí fún àlùfáà wa, ọ̀rẹ́ wa, Alhaj Hamza Aribi.
Àmín. Àmín. Àmín.
Àmì wa mẹ́ta mẹ́ta lórí ẹ̀.
Àmín.
Amina, Amina, Amina Allah.
Àmín.
Ọlọ́run kó wá sẹ́yìn náà lẹ́sàn-án olóore.
Àmín.
Ọlọ́run nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tá a dẹ tí gbọ́, Ọlọ́run kó san wá lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Àmì wa mẹ́ta mẹ́ta fúri ara rẹ̀. Amina, Amina, Amina Allah. Bisimilahi kul huwa Allah. Bisimilahi inna a'tayna. Àmín. Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahadun. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahadun. Àmín. Bisimilahi Rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín.
يمكن أن ترتجف يدي ولساني وكل عضو من أعضاء جسمي. أنا أعتبر نفسي غنما أمام الأسد. ذلك هو الإمام الأكبر
الله حياته.
الذي زينت القرآن بلاغته وجملت قراءته فصاحته، فتزين ببلاغة القرآن وتجمل بفصاحته. ألستم خيرا ما ركب المطايا وعند العالمين بطون راهي. احتراما للوقت وخوفا من تضييع الوقت، أرى من الخير أن أخوض مباشرة إلى رثائي، فذلك الرثاء قد لا يأتي الشعر، لأن الشعر دائما يعتمد الصدق والكذب، وقد لا يكون عبارات منطقيا، فإنها دائما تتوقف على التضمن والالتزام، ولكن يأتي بكلمات مثيرة أوهتها عاطفة صادقة. ذلك الفقيد فقدت عين الفضل من عقوبة، وفقدت جبهة العلم منه قرة. إن للفجائه اختلافا ومراتب، وللمصائب تبينا ومواقع، ومن أشدها وقعا فجيئة حصت العلم والدين كفقد هذا الشيخ المرحوم الذي كان للإسلام جمالا ممتدا، وكان للعلم شعابا لا يخب، وكان للأدب سهما لا ينبو. يا من عاش آيات الغنى من ثياب الفقر فإنه ليس ببخيل. يا من جعل تودع دينه يتدين به فإنه ليس بمراح. يا من جعل الإخلاص رفيقه وجعل التلطف أنيسه وليس ببعيد. يا من همته رفع الأعمال وغايته صنع الرجال وليس بسئيه. يا من حلمه لا تزدريه الأجهال، لا تزدريه الأجهال وليس ببليد. يا من لا يسخطه تسول سائليه وليس بمناء. يا من بابه مفتوح للأدان والأقاصي وليس بجلاك. السلام عليكم.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Bàbá làwọn ò fẹ́ ṣe lólórin torí ọ̀pọ̀lọpọ̀ orin kò sí ni yóò fẹ́ mú àwọn bíi ẹyìn tí èsì irú ẹ̀ díẹ̀ díẹ̀ lọ́wọ́ àti irọ́ èyí tó dòdòdó làwọn fẹ́ sọ. Ẹnì kejì náà ni àlùfáà wa Mahmood nílé kéwú kátó wa máa lọ sọ́dọ̀ ẹnì kejì.
في الفداء وهذا دليل أنك سوف تمضي وتفنى ثم يجي مولي الرساي مماتك خسرة لبلاد آسى أيا إمام موسى متى اللقاء تركت الأهل والآباء طرا كسك أباك في الدنيا الأناي مماتك صير الأولاد سكما كسل أهل كانوا في البكاء مماتك جريء للأولاد ترا ومن هو كان يشرب مياي ومن هو كان يعلمه حديثا كما علمته بحق رواي ومن هو كان يدرس كتابا وأنتهى مسيدي فنفي سراي ومن هو إذ جاءت جاء يوما يدافع عنهم دار المجاي ونفرع إن جلسنا للولادة أو النكاح آس من البلاء حيا بيان صبرا ثم صبرا لفاكد أهيك دم له في الدعاء.
Salatu, salatu, salatu.
Ẹ ṣeun orin wọn lásàlátù aládé wọn kà débẹ̀ o. Nígbà tí bàbá wa Manfaluti ti sọ Lárúbáwá nípa bàbá wa Imam Hamza, Imam wa Saadallah, Imam ní ọgbà.
Àná ni nígbà tẹ́ ń sọ̀rọ̀ lánàá, mo wá rí irú ìfẹ́ tó ga púpọ̀ tẹ́ ní sọ̀rọ̀ Sheikh Hamza. Ó lapa nínú ọ̀rọ̀ yín púpọ̀, a sì kẹ́kọ̀ọ́ ńlá lára yín púpọ̀. Mo fi kíkí yín, mo fi kí gbogbo àwọn ìlànà Ọlọ́run tí ń bẹ níkàlẹ̀ àti àwọn tí wọ́n represent the executive governor of Kwara State. N tí mo fẹ́ sọ yìí kò gba àsìkò. Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí àwọn iṣẹ́ ribiribi tí Sheikh Hamza ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba. Inú mi sì dùn pé àwa tí a jẹ́ olùdarí ìjọba Kwara State a wà níkàlẹ̀. I was stunned nígbà tí mo mọ̀ wọ́n just 3 years ago through Ìmáàmù Sadala Olúwọlé Ọgbà. Mo wá rí ìmọ̀ tó lágbára ní ìlú.
High ambition in him, despite the fact wípé àwọn wọ́n pé àfáà ni wọ́n, àmọ́ tí ó ń gbé inú wọn ó ju bá ti rí wọn lọ. Mo kàn fẹ́ ṣí àìlè pẹ̀lú wa nígbà tí ìmáàmù Olúọlọ́ba ní ìmáàmù Májẹ̀mú, mo fẹ́ kí ìmáàmù Hamza lọ Amẹ́ríkà. Mo ní wọ́n máa go through interview.